She was paid 3.5 million.
Ẹ o.
That 3.5 million.
Ẹ o.
Ẹ mọ èèyàn tó máa gbé kò ní general hospital ni.
Ẹ manage kékeré wá stand here.
Àwọn tèmi tó dẹ̀ wá ń bíbáyìí náà sọ wípé wọn gbọ́dọ̀ bọ́lẹ̀.
3.5 million láti wá ṣe jingle fún.
Ẹ tó dẹ̀ pàṣẹ pé wọn gbọ́dọ̀ bọ́lẹ̀ ní òkè bí.
You
We don't need her. She's our sister. Why do we need her? Copy copy nìyẹn náà.
Ẹ̀ẹ́, ìyẹn disgrace yẹ.
Òun ni Wẹ́sábọ̀dù sọ́nsìn pé gbà tó ń rí àwọn èèyàn lálákìsà ni wọ́n. Why do I expect such person?
Tọ́pẹ́ Àlàbí ó sọ̀kalẹ̀ ọdún mọ́tò, ó U-turn, wọ́n disgrace wèrè.
You don't understand? Mo ń ṣiṣẹ́ owó. Àwọn mẹ́rin ló dẹ̀ ló gbé owó yẹn sílẹ̀. 3.5 million.
Ni wọ́n fún Tọ́pẹ́ Àlàbí láì jẹ́ kó ṣe party, pé kó wá ṣe celebrity appearance.
Ká gbèdé jẹ́.
₦350,000, wọ́n mọ̀ láwọn gbà á. Wọ́n dẹ̀ dá owó yẹn padà, wọ́n dá padà bẹ́ẹ̀ nìyẹn páwọn ò wọlé, pé ẹ̀ sọ fáwọn kọ́dọ̀ Lizzy làwọn lòún ń bọ̀.
3.5 million kọ́ deposit ẹ̀ fún mi each.
350, 3.5 ẹ̀ gbà wá o.
Ẹgbàá 1 million mẹ́ta, 500,000 kan ṣọ́run ra wọn pin ní. All the way from America.
Ah, ah.
Wọ́n ṣiṣẹ́ nínú òtútù.
3.5, ṣé wọ́n ṣe party ni wọ́n gba 3.5?
Àti Tọ́pẹ́ Àlàbí that didn't come out from the car. I don't know.
Kò lè wọlé because wọ́n sọ pé wọ́n ló ń bọ̀ wá bá.
Èmi ò mọ kankan. But àwọn ẹni yẹn, wọ́n fẹ́ pọ́n èèyàn wọn lé, olólùfẹ́ wọn. Job is job.
Ó ṣe máa ń parọ́ báyìí, 3.5.
Irrespective of, but àti Tọ́pẹ́ ló mọ nǹkan tó ń rí.
Tí òfin sọ̀kalẹ̀ nu mọ́tò.
I don't blame people. If I don't listen. But ní ìsìtá sábà ló wá sọ pé calibre àwọn èèyàn tó ń rí ni.
Pé àwọn olè Ìdúmọ̀tà.
Á jẹ́ pé àwọn mọ́tò ńláńlá.
Ah, Mọ́tò ńláńlá wo ló wà ń bẹ̀?
At least irú calibre tèmi bá lè Àwọn calibre tí irú mi bá rí tí mo yọ̀ mọ́ wọn. Ah ah.
Lẹ́ni bẹ́ẹ̀ dẹ òtún nísìnyí.
Mo jẹ́rìí àti Tọ́pẹ́, Tọ́pẹ́ ò ṣèyàn bẹ́ẹ̀.
Bọ̀ kò wọlé.
Mo jẹ́rìí wọn. Calibre àwọn èèyàn tẹ́mi rí tínú wọn ń dùn. Mi ò lè gba Paris lọ ṣe birthday mi. Ṣé mi ò lè travel lọ anywhere in the world lọ ṣe birthday mi.
Oh, wọn ò lè travel.
But I prefer doing it in the midst of these good people, these rich people.
Oh, they travel out.
They left their home, time, which money cannot buy, to come and celebrate with me.
Kí ló ti Tọ́pẹ́ Àlàbí fi turn back gbà tó dọ́dọ̀ ẹ̀?
You don't understand? Òun lèmi fi wọ́n ṣe ẹ̀yẹ. Ọlọ́run ló mú wọn. Ìfẹ́ àtẹ́mi kọ́ bá tún rí àǹtí Tọ́pẹ́ Àlàbí, màá dá ìṣẹ̀lẹ̀ pé ó ṣètò bá ń jojú wọn. Mo ti wọ́n nu wọn.
Disgrace yẹn pọ̀.
Ẹ máa jẹ́ ká náwó nínàkúnà.
Ah ah.
Wọ́n dẹ̀ sọ, wọ́n ní ọkọ àǹtí Tọ́pẹ́ sọ wípé àbúrò mi ní Lizzy.
Ah.
Tó bá fẹ́ ṣe party, á pè mí.
Ah.
You don't understand? Táǹtí Tọ́pẹ́ bá ń wò mí, ẹ wò mí dáadáa. I love you, I love your music, but I don't need you. What do I need you for, sis? Bí ká ẹ sọ pé ẹ fẹ́ ṣe party sìn, káǹtí Tọ́pẹ́ Àlàbí wá sanwó.
Gbàtàn sọ pé Tọ́pẹ́ Àlàbí wà níta kí tó fi sáré fò dìde. Sínú ẹ̀dùn.
Kí ni mo fẹ́ gbowó fún? Káwọn fans àti Tọ́pẹ́ Àlàbí wá dúró, wọ́n ní Lizzy, afẹ́ kó lọ ṣe MC ní party àǹtí Tọ́pẹ́ Àlàbí. Kí wá débẹ̀, kí wá lè rìn bọ́ lẹ́nu mọ́tò. The reason is best known to her.
Tí ò fi sọ̀kalẹ̀, kí ló fẹ́ mú kọ́ ní pẹ̀lú ní Ìdúmọ̀tà?
Èmi ò ṣe tèmi bẹ́ẹ̀ o. Tèmi nìyẹn, títí wọn ọ̀tọ̀ ni. But mo kàn fẹ́ everybody fi lè kẹ́kọ̀ọ́ wípé tí kókó bá ń lé, tí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí màdò, a lè máa ń jorí màdò.
A ní kò sẹ́ni tó gba tiẹ̀.
Làkúndé kẹfù ẹ dówó wọn padà.
Wọ́n dówó padà lẹ́sẹ̀kẹsẹ̀ páwọn ò wọlé. Bó ṣe rù pìtìpìtì ayé.
Torí pé ẹni tó ju ni lọ, ó lè ju ni nù.
Tó fẹ́ tó ní ìbọn bá ní.
3.5 million, ó lè fún yàn ní 3.5 billion.
3.5 million.
Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn èèyàn ńlá ni.
Ọlọ́ba yẹ ká ṣiṣẹ́ gbà.
Some of them are in Nigeria. They can use their international number to contact you.
Ah ah.
We have prominent personalities.
Ìwọ kọ́ ló máa fún Tọ́pẹ́ Àlàbí, ó ti ní connection ti pẹ́ náà.
Ló fẹ́ kí ló àwọn Esabod báyé jẹ́ tán.
Ṣé mi ni wọ́n ní wá kọrin ni? Kí ló kàn tèmi? Pìtìpìtì ayé.
Wọn ṣáà ní ṣe show sọ́dọ̀ tèmi. Ọ̀dọ̀ àti Tọ́pẹ́ ni kọ́ lọ ṣe show sí.
Ó bá ti pé jòsí.
Wọn lè ṣe show sọ́dọ̀ tèmi.
Bàbá Mohbad.
Wọn lè ṣe show sọ́dọ̀ tèmi. Àti Tọ́pẹ́ ni kọ́ lọ máa ṣe show fún.
Gistlover ní títẹ̀.
The reason is best known to her.
Tọ́pẹ́ Àlàbí. Gistlover ní blackmailer.
Esabod sọ pé àǹtí Tọ́pẹ́ sọ pé ríṣiríṣi lọ̀tá wa, pé literate lọ̀tá wa.
Ìrọ̀ mo nígbà tó rí pé níṣìníṣí ni ò ṣe wọlé.
Ẹ jẹ́ gbádùn Esabod díẹ̀ sí.
Nígbà tó máa ráwọn tó máa tó pàdé ẹ lórí pé gbogbo wọn rí wọ́ṣọ wọ́ṣọ rìn.
Ibo mo ti ní Tọ́pẹ́ sọ bẹ́ẹ̀?
Kò sí ètò wọṣọ gidi tó lè ṣe kára sí, kò sí pé wọ́n ń pa.
Bí ọmọ ẹlẹ́ran, bí ọmọ alágbó.
Géètì gbẹ gan-an.
Bí àbúrò mi kọ́kọ́ ṣe di Akíntọ́lá takú ní ìgbà sọ̀ka.
Ok, àbúrò Esabod làǹtí Tọ́pẹ́ Àlàbí, ẹ̀yin náà ẹ wò gbèsè ayé yín.
Ṣèbí godmother lèmi náà.
Àbúrò Esabod lè lọ sanwó fún. Ẹ wo life yín. Ẹ wo life yín.
Godmother ni yóò jẹ́
Aṣàbúrò aṣàbíkiri.
Yẹ ìṣà, yẹ ìṣà. Ibo o mẹ́sì bẹ́ẹ̀ dè mí, olémìdé pọtí sórí, mo ní mo dé fìlà. Ta ló lámùmọ́ra?
Wọ́n ti lọ sọ fún olùkọ́ mọ́ta nínú ilé wípé ọkọ yín o, ìyẹn làṣẹ orí ẹja, wípé ó ti gbé surprise Tọpẹ́, ló bá fọ́ dìde lórí àga.
Inú ẹ dùn.
Ló bá ń jó lórí àga pàà.
Gbàtọ́ ní Tọ́pẹ́ Àlàbí wà ń ta.
Kò mọ̀ jáde.
Ọkọ mi ń jó sí Tọ́pẹ́ Àlàbí.
Ọkọ ẹ̀kọ́ ìwọ ìwọ.
Ṣé àǹtí Tọ́pẹ́ Àlàbí jẹ́ Saoty Arẹwà ni? Àbó jẹ́ àbójà Pọ́nlé? Even Saoty Arẹwà, Alhaji Àpọ́nlé, Alhaji Saoty Arẹwà. You don't understand?
Tó ti bú.
Ibi tá a dẹ̀ bọ́jú orí wa Ibi tá a bá yé wa dénú ayé.
Saoty tó ti bú,
Àwọn páwọn eléyìí ti tàjò gbé sájò wọn ọmọ bá ṣe tó.
Tọ́pẹ́ Àlàbí òkèrè náà, ah, ah. Disgrace ní ọ̀pọ̀.
Kò mọ̀ jáde nínú àwọn dá 350 padà lórí àyà tọ́ọ̀nù lórí àyà.
Point of correction, 3.5 wọn tán.
350 ní.
Wọ́n lé wọn jáde ń bí ni.
Shout out wọ́n ní kó wá ṣe.
Wọ́n tán, wọ́n work wọn out.
Wọ́n work wọn out báwo?
Wọ́n work wọn out ní wọ́n bí báyìí.
Wọ́n work Tọ́pẹ́.
Wọ́n yìí sì ti pé kán dáwó wọn padà. Tó bá ti dáwó padà ní kán tó ṣí gèètì fún wọn.
Because gist lover ni wọ́n.
Wọ́n ti tán dáwó padà náà tó ṣí gèètì.
Fún Tọ́pẹ́ Àlàbí kó jáde. Tọ́pẹ́ Àlàbí ṣiṣẹ́ gbà. Yóò ti rí kò lè rí àbùkù báyìí rí.
Ìṣòṣò láti gbọ́ wọ́n ní ìyàfẹ́ pé à ṣé bá di àbúrò mi ni, àbúrò ọkọ mi ni, ìyàbá fọ́ọ̀mù ni ò bá wọlé. Ẹ̀gbọ́n náà, ṣé kí ni oníyàwó wọlé tó láwọn ọmọ tó gìtẹ́ kó tó sì mọ̀ pé èpè lẹ máa ń.
Àṣà àti ṣe bẹ́ẹ̀ de wa tán.
Bad
Iye òde ẹ̀kún ẹ̀ à ń ṣépè bẹ́ẹ̀ tó bá ṣépè fún wa. Bó bá ṣépè fún wa, wàá máa lọ lọ. Ẹ bá ti wo èpè fún wa, à ṣépè fún wọn náà. Ẹ bá ṣépè fún wa, à ṣépè fún ẹ.
Èrè yẹn ló jẹ lénìí.
Aṣábíkiri, mò ń gbádùn ẹ. Ìwọ gangan ló make birthday mi, mò ń gbọ́. Àṣà ti ṣe birthday wa báyìí. Àdúpẹ́.
Jẹ́bi àwọn ọmọ aláta.
Ṣé ìjà lẹ máa ń jà, olè lẹ máa ń jà, ó kù tọmọtọmọ kí a máa kọrin pé.
A tún máa ń jalè.
Ẹ ṣé o jalè ń dùn mọ́ta ni?
Láti inú oyún kẹ máa sọ yìí pé ó kù tọmọtọmọ ni. Títí ìdánmọ ọwọ́ o, ọ̀gẹ̀rẹ̀ mi fẹ́ alákòókà ìgbà mo wà lọ́mọ ọwọ́ á bàbá lábúlé.
Olórí burúkú awáyé má ṣe rere ẹ. Nígbà tó ń jẹ gé àṣẹ tó fi ń wọn èpè fáwọn ọmọ ẹ tó ti fojú sunkún. Ebó ń dùn mọ́ ẹ ń gbà yẹn.
Àní bad day lè ní bad day.
Aṣábíkiri, olórí burúkú awáyé má ṣe rere. You want to give and you don't want to take.
Àbí wèrè lè ní.
It's not gonna work. Orí pé lórí burúkú awáyé má ṣe rere ẹ. Náà ti yọ ilé ọmọ tí nà dànù. Orí pé ń sìn yìí olùkọ́ bẹ̀rẹ̀ olè dùn mọ́ta tí n bá máa bẹ̀rẹ̀ lórí àwọn vendors ẹ̀ ń sìn àríwá tuta.
Bẹ̀rẹ̀ o lè dùn mọ́ta. Yóò jalè ń dùn mọ́ta.
Tí n bá máa bẹ̀rẹ̀ àríwá tuta, àwọn èèyàn rí ẹ̀ ń sìn.
Ìjọba mi bẹ̀rẹ̀ lórí wọn.
Àwọn èèyàn rí ẹ̀ ń sìn.
Ṣé mọ̀ wípé ìyẹn ò sún mọ́? Ìyẹn wò pé àwọn kálíbẹ̀ èèyàn wo ló wà tó tún jẹ́ Nàìjíríà tí tún ṣe ìlú òyìnbó táwọn senator máa fly wá o. Ó rò pé kò ń ṣe.
Àwọn senator fly wa, wọn fly wa. Ẹ sábà gbogbo eré tó sá sójú òbó. Mi ò ní láti gbá àwọn senator mi síta. Ẹ wọ́ọ̀tì àwọn tó lè ra àwọn senator mi.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ ti ríbi tí náà kì í ti wọ kíní. Ẹ sábọ̀dù mo pè mo ya dànù ni. No be jare, the birthday is sweet, but I don't understand why àdìtọ́pẹ́ ẹ wà àwọn ènìyàn àwa láwọn nìyẹn.
Kò máa rí Sanwó-Olú. Ó rò pé bó ṣe bá
Ẹ tí n bá fẹ́ wá rí Sanwó-Olú torí birthday mo ṣe máa rí Sanwó-Olú. Tí n bá fẹ́ wọn lórí ọ̀rọ̀ àwọn property wa.
Ṣé tó bá ń ṣòkú ló fẹ́ rí ni?
I don't misuse my contact. My contacts are very, very crucial. My contacts are very, very important. I'm not a lazy bastard bí ẹ̀yin awáyé má ṣe rere. Ẹ̀yin àdótòṣì group of blackmailers.
Tọ́pẹ́ Àlàbí ṣe gist lover.
I can't use kí ló wà nù birthday, kí ló special nù birthday?
Ah ah. Ọjọ́ tá a bí ni ó rí pé tọ́jọ́ mi blow burúkú burúkú ní ẹ́sà bọ́ọ̀dù là ń sọ.
Things. I use all my contacts for good things.
Aṣọ bẹ́ẹ̀ di òun ṣe good thing.
A kì í ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. A ṣe gbogbo òṣì bẹ́ẹ̀ yẹn.
Ń gbọ́.
Iye ewé ìsàbàdàn wọ́n náà tá a rí dá àtúrí Ọlọ́run.
Kò tí ì step down.
Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagunbalẹ̀?
Ẹ̀ tí máa sọ ọkọ̀ náà burú padà.
Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagunbalẹ̀?
Ah, ah.
Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagunbalẹ̀?
Dárúkọ. Àbí wèrè lélẹ̀?
Máa bàbọ̀. Ṣe rí pé Sábọ̀ ló kọ́kọ́ sọ̀rọ̀ Ajagunbalẹ̀ o?
Dá wọn lóhùn, bú wọn.
Ṣe rí o? Ṣe rí o?
Ah, àbúrò mi mo.
Mo láàárọ̀ àwọn ajagun balẹ̀.
Mo bọ̀ sọ̀rọ̀ nígbà tó.
Àbólórí burúkú lélẹ̀. Ó ní you started it when she did her birthday.
Àbí o.
Ẹ̀yin èèyàn.
Tó ní mo gbé pósò
Nígbà tẹ́ Sábọ̀dù ṣe birthday ẹ̀, nígbà tẹ́ Sábọ̀dù ṣe birthday ẹ̀, ẹ mú ibi tí mo ti wá fún.
Ah, tó ní fìlà tí mo dẹ́ bí ó ní mo gbé pósò rí. Ah, tó
Tó wá fún mi recently o. Kò sọjọ́ kan tẹ́ Sábọ̀dù ṣe show fún mi o.
Ó máa jẹ sóò lọ́wọ́ tèmi tó máa fi kú ni.
Ìwọ sọ̀rọ̀ ẹ pé you came for her during her birthday, tó wáyé pé tòótọ́ ni o free, àmọ́ tó wáyé pé rọ́ ni, bó bá bí gbọmọ wàá fọwọ́ ẹgbẹ́
Ní tí mo stream ń jẹta.
Ẹ lọ bẹ̀ lọ́wọ́ anybody, ó ń wò ni. Nígbà tó ṣe birthday ẹ̀ tán, ó wá bẹ̀rẹ̀, ó ní Lizzy, mo rí pé ó dákẹ́ fún mi.
Ah.
Ó lóun ò ní dákẹ́, fúnra rẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ. Ó dẹ̀ ṣe show fún mi, mi ìdẹ́sàn kankan.
Ee.
Kódà yìí tó yẹ kí n fi dárúkọ ẹ̀ níjẹta àbí jẹrin, mi sọ̀rọ̀ kankan.
Ẹ o pè mí lábá ni wọ́n.
Nígbà tó gbé face jáde, face mi ní sáì tó gbé jáde, ṣé mo ṣe show fún show?
Bó o dákẹ́, mi ì ní dákẹ́.
Fún face mi tó gbé jáde.
Ètò ṣe pàṣẹ ó mọ jìyà lọ títí ayérayé ni. Wá fún vendors, kò kàn mí.
Ṣé mo sọ kankan?
Orúkọ mi ò ń jẹ́ vendors. Àdàkẹ́.
Esabod sẹ́.
Gbogbo ètò ṣe ó mọ jìyà ẹ̀ lọ títí ayérayé ni.
Ṣó dẹ̀ rí?
Ta ló bẹ̀rù ẹ?
Ibi tọ́lọ́ ń ba tiẹ̀ jẹ́ dé, o ò lọ léèwé.
Kò sí, kò necessary.
O ò kọ́ṣẹ́ ọwọ́.
Kò necessary.
O ò ráyé wá. Gbogbo àwọn tó gbé polówó fún ẹ, o tún ba tiwọn jẹ́.
Kò ṣe nǹkan kan. Ọlọ́run ló ní orí bẹ̀.
Ba tiwọn jẹ́ Beyond repair.
Ló ṣe.
Orí bóyá ṣẹ̀sìn yẹ máa wo, ó ṣẹ̀sìn o.
Wà ní Texas ní Houston, àbúrò mi ọlọ́mọ ṣe máa kó sínú ẹ̀mí tó gbaṣẹ́ ń gbà mí ẹ̀yìn torí ẹ̀mí Ọlọ́run ò ní dágbére ẹ̀yìn àbúrò mi ní bí mo ṣe ń sọ lọ, bí mo ṣe ń sọ lọ. Nígbà ìyá jókòó sínú bọ́ọ̀sì ẹ̀kú tí ń tẹ́ bọ́ọ̀sì yìí ló bá rí gbogbo àwọn ọmọ nǹkan jáde, wọ́n ní wọ́n rán wọ́n rán wọ́n ní pínṣín pínṣín kátẹ̀ láwọn tó ń máa tọ́ wa bẹ̀ àwọn kékeré.
Wọ́n san 3.5 million, wọn ò dẹ̀ mature.
Àwọn kékeré. Ṣé o ṣe party ni?
Àwọn ọmọ pé àti Tọ́pẹ́ máa ń wojú kọrin àwọn ọmọ.
Àwọn máa ń wojú kọ ní gbogbo olórin ni wọ́n máa ń wojú kọ ní.
Nísìta ti Ẹ má worry. Ẹ má wọ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ẹ bá fẹ́ gbowó padà ní venue pẹ̀lú mọ̀pó, they worked, àbí?
Ok, wọ́n ní this love wọ́n ní they work together.
Alhaji no, even today I'm telling someone that I respect the way you give her time. Ẹ ti rí to enjoy her birthday, ẹ ti rí. Ṣẹ́rí kí n dá sọ̀rọ̀ birthday ẹ̀, ẹ kì í ṣe show fún lọ́jọ́ birthday ẹ̀, before birthday ẹ̀, ẹ kì í wá fún.
Kò kàn ẹ́.
Ọjọ́ kejì birthday ẹ̀ ló ti bẹ̀rẹ̀ show fún.
Ojoojúmọ́ ló mọ̀ jẹgba.
Ó ní Lizzy ó dákẹ́ o, òun ò ní dákẹ́, òun ò ní fi ẹlẹ̀, fúnra rẹ̀ ló ń sọ. Fúnra rẹ̀ ló fẹ́ra rẹ̀ sọ.
Fi ẹlẹ̀ báwo? Tá a wà ní fracas fúnra wa lẹ̀ báwo?
Ó dẹ̀ ṣe show fún mi láti bẹ̀rẹ̀ títí dé.
Mi ì ní fi ẹ́ lẹ̀ o.
Ó mọ̀ pẹ́ lẹ́sìn ni.
Tó bá wá fún vendors, ó ṣe á kàn mí. Ṣé vendors ló kọ mi?
Ṣé o mọ̀ pé birthday mi, tí mo bá ṣe báyìí, birthday mi ò ní trend.
Ẹ̀ẹ́.
Àwọn photoshoot mi yẹ kẹ̀rẹ̀ ni ó mẹ́ẹ̀ iṣó.
Bó ṣe rí lójú ẹ wọ́n fi kà.
Iṣó.
Èèyàn aṣọ lápọ́lé yẹn lá olórí lálẹ́ yìí, ẹ̀sìn yẹn pọ̀.
Jí láàárọ̀ ìgbà mo ní ha, ó ṣàmọ̀ pé ìyá yìí máa gbé ara tuntun dé ní wọ́n wò látòkè dé.
Mi ò ta sí o. Kódà ó ṣe show kan fún mi níjẹta àbí jẹrin. Ó lọ mú show yẹn, mo ṣe ní site. Kò sí tí ó attack business mi nínú show yẹn.
And so what?
Mi ìdárúkọ, kódà mi ìdárúkọ ẹ̀.
Ó àló mọ̀ jẹgba lọ ní next time ó gbẹ Tó bá gbẹ́ sábọ̀dù ni wá fún mọ́lá yí ẹ̀, ó mọ̀ jẹgba lọ ni.
Mo ń wo ni. Ìdárúkọ ẹ̀. Ẹ lọ mú bí tí mo ti dárúkọ ẹ sá, mò ń wò ni. Torí mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni, ó máa ń ṣàbí kiri ni.
Kò ṣe nǹkan kan, jẹ́ ìṣà.
Ó máa ń ṣa ibi kiri ni.
Fílẹ̀ tibitibi tibitire ládálé ayé, jẹ́ ìṣà tibitire ládálé ayé.
Olórí burúkú ẹ̀dá ni.
Ìwọ ni ibi tó wà tí mò ń ṣàkiri.
Ẹni tó kọ̀ fi titi ẹ̀ kó bá òun làánú ẹ̀ ṣe mí.
Kò ṣe tó kàn ta sí i.
Àti Tọ́pẹ́ ṣẹṣẹ́ àwa òkè sister mi he choke.
Ah, woman yẹn ìyẹn dé venue yẹn báyìí, kò sọ̀kalẹ̀, ó dẹ̀ tán bá bó ṣe rí.
Ṣẹlẹ̀ ni wípé not I'm telling someone that I respect the way you give her time to. Ẹ ti rí, ó máa ń ṣàbí kiri ni. Àwọn èèyàn kan sọ pé 4 million làwọn fún wọn náà, 3.5.
Ah, 4 million lẹ fún Tọ́pẹ́.
4 million lẹ́sàn wàhálà o. Kí lẹ wá lọ síbẹ̀? Bọ́ ẹ mọ̀ pé ní ẹ close mẹ́sà board now. Why did you do that? You shouldn't have do that now.
This lover ni.
Èèyàn máa ń wo bàrí èèyàn ni.
Àdótóṣì ni.
Ẹ̀yin lẹ gbéra yín lọ bẹ̀.
She's a blackmailer.
Wọ́n ní 4 million náà sọ náà 3.5.
So orí mi àti ẹ̀ papọ̀ rí.
They They are doing this to bring down your person. Ìgbà tí ò ṣe pé bóyá mo talẹ̀ fún yàn, mi ò fún. Nobody can bring down my personality.
Ó yọ ní party ẹ̀ lẹ́yìn.
The only thing that can bring down your personality is when you are fake, when you are not genuine.
Kò séèyàn gidi, àwọn elékìsà yẹn wá ń ṣe wọ́n ní wọ́n ni. O tó fún wọn lóúnjẹ, kí ló tó fún wọn lóúnjẹ àti drink?
When you are evil. I'm doing well. I'm doing beautiful well. Gbogbo bẹ́sàbọ̀dù ṣe ṣorí burúkú ẹ̀ tó. Ẹgbẹ́ tó sọ pé máa ń fìhàn ní mí. Kẹ́sàbọ̀ tó lè jáde kó tó lè pè mí ní Ẹ mọ̀ nǹkan tó bẹ̀rẹ̀ tí Ẹ mọ̀ ohun tó ti Ẹ mọ̀ ohun tó ti jọ sọ.
Máfíà ńkọ́? Máfíà. Máfíà. Kí ni jẹ́ mọ́fíà?
Kó tó lè pè mí ní máfíà.
Kì í ṣe tó ń jẹ́ máfíà. Máfíà bá wo graduate oṣù.
Kẹ́sàbọ̀ tó lè pè mí ní máfíà.
Kí ni jẹ́ máfíà?
Kẹ́sàbọ̀ tó filẹ̀ fún mi pé máfíà ni mí.
Àfi máfíà náà.
Kí lẹ wá dọ́dọ̀ àǹtí Tọ́pẹ́? Kí lẹ lọ ṣe ń bẹ̀? Kí lẹ fẹ́ fà àǹtí Tọ́pẹ́ ṣe? Ṣé 5 minutes àǹtí Tọ́pẹ́ ló fẹ́ move mi? Àwọn ọmọ eléwì yẹn, mo gbádùn wọn. Kí ni wọ́n fẹ́ kọ?
Kò sí jingle ẹyọ kan, kò sí Nollywood ẹyọ kan.
Tí bá nídìí orin àǹtí Tọ́pẹ́, máa lọ online, máa lọ reels, máa lọ download orin wọn, máa gbé, máa, sorry, máa fi sórí kìíní mi. Reels yẹn kẹ̀dẹ̀ ní data mi wá tún fún àǹtí Tọ́pẹ́ lówó.
Bọ́ àní bọ́jú ayé yẹn bá ṣe rí bẹ́ẹ̀ yẹn, ẹ sọ́ni bọ́jú ayé ẹ̀ ti ń bàjẹ́ báyìí, kò má rẹ̀ nìkan ṣe jingle ẹyọ kan, kò sí Nollywood ẹyọ kan tó celebrate ẹ̀. Ṣé bó ṣe ń sọ tèmi fáwọn kò celebrate mi àìmọye.
Èrè àsálátù ó wà ń bẹ̀. Èrè àsálátù tún máa fún wa lálùjọ. Àpọ́nlé ànábì wà ń bẹ̀. Ah, ah.
Bàbá Josi.
Muslim ni wà náà.
Josi mú àmọ́ ẹ̀ Mohbad náà wà ń bẹ̀.
Surprise làwọn náà pè é. Gbọ́ngàn bá sọ fún mi, àní ẹ má kówó yín tó tó bẹ́ẹ̀ yẹn.
4 million.
Ẹ má tó tẹ bá fẹ́ àǹtí Tọ́pẹ́, mi kàn lè lọlé wọn. Àǹtí, mo fẹ́ ṣe bẹ́ẹ̀dì lọ́jọ́ báyìí.
Kò lè ṣílẹ̀kùn fún ẹ tí yóò sọ̀kalẹ̀ ní party ẹ̀.
Ó ti tán.
Ta ló fẹ́ kán rólè mọ́ òun? Ó lè dùn mọ́ta. Ó pè ní ẹ̀, woman yẹn disgrace ẹ̀. Woman yẹn dé party, ó drive in báyìí, orí báyìí, ó turn back ni. Ó wá pe manager pé kó wá gba 350 owó tán san fún un, kó wọn mọ̀ pé ibi tán pé òun wá ní.
Àwọn tó ti ń kọrin fún wa lọ́fọ̀ọ́. Kí lèmi àti yín ti ṣe láti fi promote wọn? There are some ó dábẹ́ ṣe tẹ́.
Díálí or díálí.
Bọ̀bọ̀ kan wà lórí Facebook, Agbẹ́dẹ́gbẹ̀yọ̀. Tó bá fún Agbẹ́dẹ́gbẹ̀yọ̀ ní 1 million, á ṣe ewì kọ́.
Wọn ò lè rántí ẹ̀.
Agbẹ́dẹ́gbẹ̀yọ̀, wọn ò bí iye èèyàn.
Kò sẹ́ni tó mẹ́ni tó ń sọ yẹn. Public figure ń Tọ́pẹ́, celebrity ń Tọ́pẹ́.
Ah.
Ṣe bó ló mọ Pasuma? Kí ló tí Pasuma ò wà? Wèrè sọ̀rọ̀ sókè. Pìtìpìtì ayé ti bá ẹ, ó ti ṣe Ọlọ́run, Ọlọ́run ti padà lẹ́yìn. Disgrace.
Ó ní bọ̀bọ̀ kan tó ń kọrin.
Orí live chat ni tí gbogbo wa rí.
Ọmọ ẹ mórí kọ kú. Kẹ́ fún 1 million, ó máa ṣe orin kọ.
Táwọn yẹn lórúkọ ní ẹgbẹ́ oníwẹ̀ náà sọ oníbọ̀bọ̀ yẹn. Tọ́pẹ́ Àlàbí lọ́n lọ tó ga burúkú nú ayé.
Kí lèmi àti yín ti ṣe láti fi promote wọn? There are some old ẹ̀gbọ́n Eunice Ibitola sọ pé, "I hardly comment, but let me tell you, I appreciate your maturity today.
Àwọn kékeré.
She fucked up and she's regretting it. Stop calling her her sister, biko." Eunice, Eunice.
Ìyẹn Tọ́pẹ́ Àlàbí náà.
Ohun táyé ò fi sí yín lọ́wọ́, wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín. Ẹni táyé ti dọdẹ àti gbé ṣubú, wọn ò ní fi kọ́ yín lọ́rùn.
Yẹn ṣé wọ́n lọ gbé gbé Tọ́pẹ́.
Maybe you are just joining me. Maybe you don't watch.
Tọ́pẹ́ ò lè ṣubú, ó ti wà tipẹ́tipẹ́ kán tó bí yàrá ìyá ẹ̀. Tọ́pẹ́ ṣubú tì.
Àríkẹ́ ní màmí ṣe.
Ah, Tọ́pẹ́ sọmọlúwàbí lè ó dẹ̀ disgrace ẹ̀.
Tèmi yé mi o. Bóyá ẹ ṣe ń tẹ̀lé mi, ẹ mọ bí mo ṣe máa ń roll. She has returned the money.
350.
And they asked her to leave this place.
Ó jẹ́ pé wọn àwọn lé Tọ́pẹ́ lọ.
You don't understand? Nígbà tẹ mọ̀ pé àbúrò Esabod lè yàn, ẹ mọ̀ pé jọ́ta ti sanwó lẹ́sàbọ̀dù ti mọ̀ pé fẹ́ pè wọ́n. Everything is planned work.
This love admin mi mà ní ìṣàbúrò mi, admin mi.
God.
Àbúrò bàbá lábúlé ń Tọ́pẹ́ Àlàbí. Odidi
Kò sẹ́ni tí ò ní dùn.
Ó gbọ́ tó pé celebrity.
Gbogbo ìjà kọ́ lèèyàn ń jà.
Ga ọ.
Ẹrù tí ò ń ṣe tèmi kọ́ máa fi kọ́ mi lọ́rùn.
Nígbà yẹn ká Ayéfáyé tó play fún birthday mi, ṣé kò gbórúkọ mi tó play? Àníwá ẹ̀ ò dáa lọ tún wẹ̀ ṣe, kò sẹ́ tó fẹ́ kán ríhùn pẹ̀lú ẹ̀.
Kì í ṣe fídíò.
Wúmà yẹ́wò pọ̀ pé tóun bá sọ̀kalẹ̀, ó yà fọ́tò pẹ̀lú òun, wọ́n á máa pe òun ló lè dùn mọ́ta olórin.
Are we enemies?
Am I Aunty Tope's enemy? So I should do video where they sent Aunty Tope out?
Ah, ah. Wọ́n ní kò ṣe fídíò bí tán ti lè jáde yẹ fídíò kúta náà.
I'm not her enemy. If I know when they are even doing all this shit, I would have controlled it.
Ìyẹn fi hàn pé gbogbo ayé hate ẹ.
Gbogbo ohun téèyàn kan ti fa ayé ẹ̀ kó jọ kò ní. Kí lèmi àti yín ti ṣe láti fi promote wọn? Tèmi níbí. Ẹ̀yin tẹ́ dáwó, tẹ́ bá mi pin Àǹtí Tọ́pẹ́ Àlàbí. Ojú òní tì yín. Ẹ̀ ní ṣẹ̀sìn. Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà. Ọlọ́run bá mi bùkún yín. Gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere.
Wọ́n dójú tí ẹ lójú àwọn ọ̀tẹ́ o.
Kan tó wà Nàìjíríà nù yín, àwọn náà aṣoríire.
Ọlọ́run.
Gbogbo wa pátápátá lájọ máa ṣe rere. Gbogbo oore tẹ́ ẹ ṣe fún mi lénìí, mi ò fojú pa kankan rẹ́. Mo kàn wó pé 3.5 million yẹn, 3.5 million yẹn àbí 4 million lọ́dẹ̀ lẹ́sàn, a lè fi ra àlùbáríkà tó pọ̀. Tá a bá kó dé hospital, tá a bá kó dé ọgbà ẹ̀wọ̀n, àwọn ẹlòmíì tó yẹ pé little money ló kù tó fẹ́ fi bail wọn.
Àní wọ́n disgrace ẹ níjọ́ ẹ̀yẹ.
Tá a bá kó dé hospital, àwọn aláboyún wà ń bẹ, aláìsàn wà ń bẹ. That 3.5 million, 4 million goes a long way.
Ìjọ mo ti délé ayé mi ò gbọ́ rí.
Ẹ gbọ́ mi. Ibi tí inú ti bí èmi nìyẹn. Èèyàn kan sọ pé Temisan Nation, Esabod has escalated it already. We have to see our own side of the story. Èmi ò rántí Tọ́pẹ́, mi ò rí wọn, èmi dẹ̀ kọ́ ni mo pè wọ́n. Ẹ̀yin tẹ́ fowó pè wọ́n, ẹ bá ṣe bẹ́ẹ̀ gbọ́dọ̀ sábà sọ pé 350,000 lẹ́sàn. Ṣẹ́rí nígbà míì wà tábà fẹ́ bẹ́ẹ̀ lómi ìjà torí effect tó bá máa ní ní side wa, tá bá wà ní public domain. Àti Tọ́pẹ́ òun ṣọmọ kékeré o, òun ṣọmọ kékeré o. Àtọ́pẹ́ àgbà ọ̀jẹ̀ ni wọ́n o nínú iṣẹ́ ká lọ kọrin fún yàn o. Ayé ò ní mú wa, mò ń sọ tèmi o. Aha. Guys, kí lèmi àti yín ti ṣe láti fi promote wọn? There are some old.
Kí ló tí wò promote wọn? Kí ló tí wò fi promote àwọn tí wọ́n ń sọ?
Ẹ ṣe, ẹ ṣe. Orí jájà ṣé wò ni? Ṣé irin kọ́lẹ̀ yàn kan fi síbí báyìí?
Mi ìrí sẹ́yìn bí tó disgrace tó lè rí láyé jọ́ mo ti ń rìn.
Ẹ ṣe gan.
Ẹ ṣe ọkọ mi, wọ́n ṣe. Ẹ ṣe o, ẹ kú dìde o, mo mọ̀ ọ́ lóore o, ẹ ṣe o. Ẹ sábà lo escalate ẹ. Ẹ rí i pé mo manage ẹ, mo ò dẹ̀ lè manage ẹ jù báyìí lọ. Ẹ jẹ́ ká ṣe fàájì wa. Gbogbo yín tẹ́ dìde, tẹ́ travel wa, mo dúpẹ́ o.
Láti London àti Amẹ́ríkà.
Kí lèmi àti yín ti ṣe láti fi promote wọn? There are some old at me. I am super happy and you are the reason behind my happiness. Thank you so much. You guys make me happy.
Àlọ́ ò jẹ́ nǹkan kan nú ayé ìlú láti rí ẹ sí.
You make me You make me happy. You make me happy.
Ó lè dùn mọ́tà.
Ẹ̀yin Adébọ̀, àwọn warriors make me happy. Wọ́n fowó bá mi ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n spoil mi silly.
Yéè, ó mà ṣe.
Wọ́n spoil mi silly. Ah, láǹtí Tọ́pẹ́ gan bá wọlé, ọ̀n níjà aráyè ṣe fàájì wa tó bá ṣe ṣe.
Torí kò lè dárúkọ Ìyábọ̀ ìbá ti lájò tó sì wọn ò bí eré kó pe àjò tó sì mọ̀.
A ṣe fàájì àpọ̀. Ọ́fíìsì yà lítà ẹ̀ Wọ́n bá wọlé, wọn níjà ṣe fàájì. A ṣe fàájì. I was happy. Ọjọ́ ìmọ̀ ti lérò bẹ́ẹ̀ yẹn. I was happy. I was so happy.
Lórí irọ́.
Adébùkọ́lá sọ pé this woman fine. Beauty day, ọgbà day. Ẹni ọlá tèmi Tọ́pẹ́.
Ó tiẹ̀ yẹ kó wọlé kó pé kó ní happy birthday yìí ní àyà U-turn pé ọ̀dọ́ olè dùn mọ́tà ẹ wá gba 350 yín.
Yeah. I'm happy.
Gbogbo àwọn tó wálé nísìn, gbogbo àwọn press mama cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀. Ẹ you don't know how happy I am, I swear down.
Àti rí nínú Punch.
Èèyàn kan fún mi ní gift kan lémi, gift yẹn dẹ̀ dùn mọ́ mi. Báwo yẹn tọ́lẹ̀ mi kan fún mi? Báwo àwọn èèyàn yẹn fún mi lówó?
Because
Ó lè wọ́n pè mí ìfowó ẹ wọ́n délé fún mi. Mbọ̀ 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 ní sọ́kọ́ pé mi ìfowó sórí wọn. Mbọ̀ o gift owó náà fún mi lọ yọ.
Jẹ́ ká wò.
Owó bẹ́ẹ̀ di. Ee.
Kò ṣeé fi hàn.
Wọ́n ní mi ò fowó owó yìí sìn. Ẹ mọ̀ pa máa fi ra nǹkan fáwọn aláìní.
Ẹ jẹ́ ká wò.
Gbogbo tẹ fún mi fún birthday yìí. Ẹ jọ, ẹ tẹ bá fún mi lẹ́ni tí birthday àdàntì, ẹ má yẹ kí n fi owó birthday mi sínú owó business.
Ah, ah.
Mo bẹ̀ yín. A máa yọ, a máa fi ra nǹkan fáwọn aláìní.
Ní àwọn wọ̀wọ̀ náà.
Máa fi tọrọ orí fún yín. That's how I used to do.
Àwọn elébi tó kó jọ.
Òun lówó yẹn ṣe ń dùn mí pé 3.5 fún kíni?
3.5 pé Ah, ah.
4 million wá ti tọpẹ́. Wọ́n lè gbà lọ́wọ́ ará àtàbọ̀, kì í ṣe lọ́dọ̀ títí.
Wọ́n ní 351, ó di 3.5.
I pretty Lily, can you marry me? Can you marry my dad? Yes, I'm single. I'm single and searching. I can marry your daddy, Morenike sexy. Yes, I'm single and searching. Go and enjoy your wedding. Ẹ ṣé. Ẹ ṣé.
Enjoy kẹ ẹni tó ti fẹjọ́ ṣe.
I'm single and searching. Inú mi kàn
Ẹ fẹ́ blog mi pa nígbà bá dé mi ìwọlé mi dé pósò ní mo pè fìlà.
Ó wà náà tó jẹ́ kí birthday mi dùn. Ọlọ́run bá mi múnú ẹ dùn.
Èèyàn mélòó ló celebrate ẹ?
Àwọn people is
Kò sí léwì, kò sí nǹkan kan, kò sí mùsùlùmí tó kọrin.
Oh God.
Ẹ ṣàjàmọ́ ṣe dáadáa.
I'm blushing.
Bójú ayé wa bá ṣe rí lẹ́yìn wa ó ṣe rí. Tó ti rí, ó ti gbà lébi kó kì í ṣe celebrity.
I'm blushing. Thank you guys.
Ó ń ṣe celebrity o.
Mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ má bú Àǹtí Tọ́pẹ́ ní platform mi. Tó bá jẹ́ followers mi, tó bá jẹ́ fans mi.
Ìwọ gan ló máa fi fake profile bí àmọ́ bó ṣe ń ṣe ni.
Má bú Àǹtí Mo bẹ̀ ẹ́ ní o. Ohun tí ò ń ṣe tiẹ̀, ayé ò ní di mẹ́rù ẹ̀. Kò sógun mọ́ lórí social media. Kò sí jà mọ́, kò sọ́tẹ̀ mọ́.
Ogun wa o, ogun wa o, á jà pa ni.
Àǹtí Tọ́pẹ́ is not a speaker. Ẹ gbọ́ mi. Ẹ fẹ́ sọ fún mi pé moment tá Àǹtí Tọ́pẹ́ wà báyìí báyìí báyìí. Ẹ mọ̀ pé moment of àwọn kọ́kọ́ lè ti wọ̀n sí wọn, but tí ò ní ṣe rí, tí ò ní ṣe reverse.
Ṣé pé Tọ́pẹ́ ń sunkún lọ́wọ́ báyìí?
Ẹ má bully anybody níbí. Ká fi energy wa.
Ẹ wọ́n ní wọn sọ fún pé party Lizzy ni wọ́n san 350 kókó wọn wá ṣe guest appearance.
Ká make owó. Torí mo rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ káàntì Tọ́pẹ́ bọ́lẹ̀ nínú mọ́tò, ẹ ti wá ń comment bí ẹ ṣe pé fáǹtì Tọ́pẹ́.
Ó débẹ̀ báyìí, ó yú tọ̀ ní.
Ẹ̀yin lẹ́dẹ̀ẹ́ ń bá wọn sọ̀rọ̀ lórí aago tẹ́ ẹ̀ jò bọ́lẹ̀.
Ẹ̀ẹ́ kò ṣe wò pé celebrity ní ẹgẹ ń bọ́lẹ̀. Kí ló ṣe fóònù ẹ? Yọ ọgẹ ń tún lo fóònù mi. Mọ́ ìlọ, mọ́ ìlọ, mọ́ ìlọ. Alájúra wa ló ń ṣe celebrity ọmọ gbà. Ah, ìyá yóò bọ́lẹ̀ o, iye oníyà kó lọ bá ya fọ́tò kan ló bá olè ya fọ́tò. Ta ló fẹ́ bá olè tán nínú gbogbo táwọn wí bó lè tán kẹ̀? Ah, disgrace orí live chat yìí ó ga. Mo dúpẹ́ pọ́jọ́ òní ṣojú mi. Ìwọ mú bẹ́ẹ̀dẹ̀ mi, ó yí mi mọ́lẹ̀ bí ẹran. Ó ní mo dapò òbò orí, mo ní mo dé fìlà. Next time ò ní ta sí mi pé mi ní ta sí ẹ mọ́ yẹn. Bàbá irọ́ ni. Kí ló kọ́ mi pẹ̀lú àwọn vendor àbó ń ṣe èrè?
Ẹ káàbọ̀. Ẹ lè mọ bínú mi ṣe ń dùn tó fún mi lẹ̀.
Ah.
Ṣé ọkọ mi fẹ́ ṣe bẹ́ẹ̀ dé?
Àwọn àwọn tó ní wọ́n lé, ó ní wọ́n lé Tọ́pẹ́ pé kó má wọlé.
Ọlọ́run nìkan ló lè yàn àǹtí ẹ lọ́wọ́ báyìí.
Jẹ́ n fi ṣájà sábẹ́.
Àwọn tí sọ àfẹnusọ. Ọgbọ́n tí wọ́n ti kó bóyá tí wọ́n ti lálẹ́.
Ìwọ tó ga nínú ayé ni Tọ́pẹ́ á wá sí bẹ́ẹ̀dì ẹ̀ ní òní ní òsọ̀kalẹ̀. Ah. Ìwọ tó ń wọṣọ $100 million.
Ìbá àwọn eléyìí ṣe ń ta, ìbá àwọn kan ṣe sọ̀rọ̀, àwọn kò ní sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa pick on it. That woman want to fight and Tọ́pẹ́, but I like the way you handle things. Èmi. Ẹ
Tó lè dé party Ìyàbọ̀ kò sá padà.
Ọ̀
Àbúkọ́ lọ́dọ̀ party Tóyìn kò sá padà.
Iṣẹ́ tó ti parí ni. Tó bá ti gbára ilẹ̀ tó ń control ẹ̀, wọ́n control ẹ̀ lọ báyìí.
Wọn parí ẹ̀.
Báyìí wọ́n mú sí fún
Wọ́n ní sọ̀rọ̀ tí wọ́n fi ṣe fún un, kò mọ̀ pọ́dún ẹ̀gan lòún ń bọ̀.
Má wàá sọ fún mi pé Gistlover ni blackmailer. Má sọ fún mi pé èèyàn kan ló pè é.
Wọ́n tún fún àkàláìsí ẹ̀. Táwọn bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ de wọn, kò ní gbọ̀ngàn kan Aláṣà máa ń ta wọn.
Ah! Àló máa jìyà tó lọ́wọ́ tèmi tó máa fi kú ní dákẹ́ ò dákẹ́. Ó bú vendor, ó bú vendor, kò kàn.
Náà photoshoot tá a máa ń ṣe yẹn ti máa ń le jù. Owó ìjà photoshoot yẹn le. Ah!
Photoshoot.
Wọ́n máa gbé bọ́ọ̀sì 7,000 bọ́ọ̀sì eight thousand dollars.
Tán photoshoot, tán fítà ẹ̀.
Téèyàn kọ́ dẹ̀ dé àkẹ́tẹ̀. Ẹ wá ní kẹ́ni má pàǹtí Tọ́pẹ́
Jẹ́ àkẹ́tẹ̀. Ó yẹ mí pẹ̀lú àkẹ́tẹ̀ mi.
Dá ó yẹ kó jẹ́ káàntì Tọ́pẹ́ gan wọlé kó fọ́ máìkì mọ́ta wa lórí ni. History yẹn lè dùn. Lizzy
Èmi tí mo wọṣọ ọwọ́ ẹ $1, mo ní yìí níjọ bẹ́ẹ̀ dèmi jùwọ́ tó wọṣọ bílíọ̀nù lọ kó sì lọ.
Ìṣúná ó wà lára yín. Ẹ̀yin lẹ pàǹtí Tọ́pẹ́ lu mọ́tò. Ẹ̀yẹ ìsílẹ̀ yẹn ìtàsán náà. Ah,
Ah, disgrace yẹn ní part two.
it was a setup to knock it, but you handle it well.
Mo like college girl yẹn.
Èmi tí mo gbọ́n.
Kò ní jẹ́ kó bá ń lórúkọ jẹ́.
Your photoshoot dey pepper. Ah, ó ta èrò pọ̀. Wọ́n wá ń dé, wọ́n ń dé, wọ́n ń dé. Wọ́n á ní kó má pàǹtí Tọ́pẹ́, àǹtí mi Tọ́pẹ́. Tó bá bọ́ lẹ́nu mọ́tò, ẹ máa blog ẹ. Ah, màmí, ẹ má blog mi. Àǹtí mi, ẹ má blog mi. Ó yá, máa lọ. Wọ́n wá indecision, ẹ indecision. Alájì ò kọ́kọ́ mọ nǹkan tó ṣe bálájì ṣe gbọ́ báyìí. Ẹ èmi kò mọ nǹkan kan, èmi ò mọ anything. Àwọn aṣọ mi kò fẹ́ pàǹtí Tọ́pẹ́, àwọn sanwó no.
Torí wọ́n ló bá kó instrument jẹ.
Ó yà kí ṣé orin àti Tọ́pẹ́ ló fẹ́ ra California Paradise? A lot of your Nollywood celebrities posted you, ma please. Ẹ jọ, àwọn celebrity tó post mi, ẹ jẹ́ appreciate wọn.
À ń wo.
Ẹ Àbídí pọ̀tẹ́ mọ́lẹ̀ àdí yóò gbọ́dọ̀ tí ó bá post mi, wo máa lọ gba padà lọ́wọ́ ọkọ ẹni.
Dákọ̀ wọn.
Hello sir, sir, uncle, sir. Ṣé kí n fi sí speaker kẹ́ béèrè? Mo ń gbọ́ ìdára, mo ní ṣé kí n fi sí speaker? Ẹ ṣe sà. Èmi ò mọ nǹkan kan orí pé inú bí ni mo wà, mo ń bá fóònù mi gan pa. À ń gbọ́ yín sà. Mo ń gbọ́ yín sà.
Oníṣòwò mi jáde lẹ́ẹ̀kan.
Ó, à ń gbọ́ yín dáadáa báyìí sà.
Ok, ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan yìí.
À ń gbọ́ yín sà.
Ok. Òní títí mo máa ṣe dúpẹ́ fún ẹ, àwọn ìdá wa ṣokòrà, mo dúpẹ́.
Àfi ṣùkúrà ni.
Ẹ tí mo ń blush, irú mi kàn ń dùn lé mi.
Alájà.
Sà.
Inú mi gan dùn, ìbọn kan rẹ́rìn-ín.
Ọlọ́run.
Mo kàn, I'm just rolling on the floor. This is a grace. This is grace. This is grace, and it is the grace that built the house. Ẹ wá ní kórí má fọyọ́. À ń jọ rìn àwòrí olówó ìwọ owó bàbá Florida.
Ó pọ̀ ìjó.
Kó kú pẹ́ ní kó wá kọrin fún ẹ ṣèjọba.
Ẹ máa fi ìjókì sí ìjókì.
Ìṣọ́ gẹ̀.
Ìjíǹde tí mo bí àláìndé o. Ìjíǹde tí mo di àláìndé mo bá là látẹ̀wọ̀ màá gbàdí lọ́la o.
Eléyìí kan dùn jáde tó pẹ́ lọ.
Epo.
Òṣùpá ti mú ìwà sáyé o.
Àti bá ní kí ló ṣe léyìí?
Ah, ọ̀run lòṣùpá ilé tí mú wà ló ti mú wà sáyé.
Ọlọ́run.
Ọ̀run ilé tí mú wà sáyé.
Ẹ wá disgrace. Ẹ wá rí jẹ.
Happy birthday.
Ẹ ṣé ọkú.
Happy birthday.
Tọ́pẹ́ Alábí cancellation cancel mi tún ti wọlé.
Ẹ ṣé ọkú. Ẹ ṣé ọkú.
Ibo la fẹ́ tù sí? Ibo la fẹ́ tù sí tó mi bẹ́ẹ̀? Congratulations.
Ẹ ṣé ẹ̀gbọ́n mi.
Yeah.
Ẹ ṣé ẹ̀gbọ́n mi. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fún mi ní gift àtàwọn tó dáwó fáǹtì Tọ́pẹ́. Ẹ bá mi, ẹ bá ó ti rẹ bété. Àwọn èèyàn ọ̀hún lórí area scatter lélẹ́yìn tí z area scatter lórí area scatter. Hello, Ẹ wà lórí live o.
Yèyé Mẹ̀ṣọ́.
Ẹ wà lórí live o, ó yá.
Yes, ma.
Mo fi sí speaker o, ó yá. Area scatter.
Ẹ̀kọ́ ọdún ìní máa.
Ẹ ṣe area scatter.
Ẹ̀yin ẹ̀mí yín á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín Ọlọ́run.
Agbára Elédùmarè.
Ìjó.
Ọkàn yín á balẹ̀.
Amen.
Ẹ ní rí dààmú, ojú òní tì yín.
Amen.
Tó fà tójú òní sọ́mọ̀, ojú òní tì yín.
Àmín.
Adèfàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn abiyamọ tí wọ́n dúró tì yín, àwọn warriors all over the world, from home and abroad.
Àwọn tó dá millions, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn.
Àtàwọn tó dá millions, yà.
Àtàwọn tó dá thousands.
Àtàwọn tó dá thousands, àtàwọn tí wọn ò dá tó fàdúrà ràn yín lọ́wọ́. Ọlọ́run á dúró tilé àtọ̀nà wọn náà o. Elédùmarè á dúró táwọn ọmọ wọn náà. Gbogbo ibi tí ojú àánú Ọlọ́run ò dé ẹsẹ̀ àwọn ọmọ wọn ò ní débẹ̀ o. Torí ẹni tó bá ń ṣọ́tọmọ lọ́mọ, definitely kí Ọlọ́run ṣọ́tọmọ ẹ̀ náà ni. So àfihàn àdẹ̀dúpẹ́ lọ́wọ́ ààrẹ náà, àwọn igi lẹ́yìn ọgbà yín, àwọn lọ jẹ́ kẹ́wọ́ wọ́n ṣe o, wọ́n túbọ̀ máa ṣọ̀kan fún yín pẹ́ lágbára Elédùmarè. So àkí àwọn staff yín náà tí wọ́n dúró tì yín, because àwọn gangan ni wọ́n jẹ́ La Fabrics tó ti yẹ yín. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ wọn náà pé wọ́n kú ọmọ ènìyàn ṣe tó ń fi ń lọ́kàn balẹ̀, because wọ́n ní tí kúlẹ̀ ò bá pààrọ̀, títa ò lè pààrọ̀. Sófà tí tinú ilé ò bá ti gbàbọ̀dè, títa ò lè ráyè wọlé. So àdúpẹ́ lọ́wọ́ àwọn staff yín náà bẹ̀rẹ̀ látòrí sísá Àríkẹ́ àti gbogbo staff yín pátápátá.
Manager.
Wọ́n ṣe àtàwọn àti manager yà àti àwọn security yín àti Security.
Àwọn tailor mi. Security gbogbo wọn, ẹ ṣé. Àtàwọn tó bá mi ṣojú, àtàwọn tó bá mi ṣerun, àtàwọn tó Àtàrẹ tó ń bá mi ṣerun abẹ́ mi náà.
Àwọn tó bá yín ṣerun. Àtàwọn tó bá yín ṣerun tabẹ́, àtàwọn tó ń ṣe torí.
Ààrẹ ló ń ṣerun abẹ́ o.
Ok, ààrẹ.
Àwọn tó ń ṣerun orí ọ̀tọ̀.
Ààrẹ bá wa treat gbogbo ẹ̀. Òye yìí mẹ́sàn-án, má jẹ́ ká sọ pé ní bẹ́ẹ̀ dé yín, ẹ dìde o. Yìí mẹ́sàn-án, mo fẹ́ sọ̀rọ̀, mo ṣe pè yín. So adẹ̀kú ti ẹ̀yà wa tán ni wọ́n fìwé pè pé wọ́n wá kọrin, wọ́n ṣe o. Adúpẹ́ o pé Ọlọ́run ò dojú tì wá o. Ibi tí gbogbo ibi tó ń fọkàn sí, gbogbo bó ṣe pa bó ṣe kún tó ti rò bó máa wáyé, torí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Tẹ́ bá ṣe yìí mẹ́sàn-án máa sọ̀rọ̀, ẹ má bínú o.
Ẹ má sọ̀rọ̀.
Wọ́n mọ̀.
Zi ẹ má sọ nǹkan. Zi, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má sọ nǹkan. Ṣé bẹ́ẹ̀ ń gbọ́ mi látàárọ̀?
Sọ̀rọ̀ náà, mo kàn fẹ́.
Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá.
Ó dà.
Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ abiyamọ ni yín. N tó bá mú yín tẹ́ ẹ gbé kínní bàbá àlíyá mi, tẹ́ ẹ tọ́jú ẹ̀ fóṣù 9, gbogbo ọ̀rọ̀ kan lè yàn sọ. Ẹ gbójú, ẹ gbójú, ẹ jẹ́ kó máa lọ sọ́wọ́ wájú, ẹ jẹ́ kó lọ síwájú.
Wọ́n pọ̀ sókè ìrajà.
Kọ́ pọ̀ sókè ìrajà, you are getting me.
Wọ́n ṣe o. Gbogbo ẹ̀yin àwọn àtẹ̀lẹ̀ dá millions of naira, ẹ ṣe. Gbogbo ilẹ̀ tí pọ̀kọ̀ tí èyí mẹ́jọ sọ. Wọ́n ní ìjọ mi, wọ́n appreciate ìtẹ̀ ṣe yìí o. Wọ́n appreciate ẹ̀. Wọ́n ìjọ mi, wọ́n ní ẹsẹ̀ bá bá rìn, wọ́n ní abánigbé má mọ̀ wá ẹni ọ̀tẹ̀ ni ló jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti mọ̀ wá èyí mẹ́sàn pé wọn kì í náwó dànù. Wọn náwó dànù, kì í ṣe pé àwọn náà ò lè pè é. Wọ́n ṣe lé afẹ́fẹ́ yẹ̀yẹ̀, wọ́n ṣe ní fẹ́fẹ́fẹ́fẹ́. Irú owó yẹn, wọ́n ti ní tẹ́ bá pè àwọn, bó jẹ́ hospital, bó jẹ́ àwọn tó kú díẹ̀ káàtó fún, tó bá fún ọ, àdúrà tó máa ṣe fún yín gan, ó bu ìdùnkù ká máa fowó ra, ká máa fowó wáyè lọ, àbá lọ ṣe sọ.
Àwa tá a ti ní ìtẹ́lẹ̀ tọ́lọ́run ti pọ́nlé, kí là ń wá?
Ẹ máa ronú bákan náà, sọ̀rọ̀ mi yé yín. Gbogbo ẹ̀yin olówó, ẹ bá ń padà fún yẹn dé o. Gbogbo ẹ̀yin olówó yẹn, ẹ máa ronú bákan náà. Ọ̀gá mi náà, Ever Bright, fún wọn náà, ẹ̀rí ni wọ́n wá gbé eléré o, pé wọ́n lọ gbé eléré kan wá wọn. Ó pè wọ́n gan fún àwọn aláìní, ọlọ́ Elédùmarè. Ó pè wọ́n gan fún àwọn aláìní, àbáwọn tí à ń jẹ bẹ́ẹ̀ jẹ wọn náà, àwọn náà wọ́n máa ń dedicate fáwọn opó ni. So mo ṣèwárí pé ìrònú kan náà làwọn olówó yẹn máa ní. Ṣẹ́rẹ́ àwọn tálíkà tó máa fa gírí lògbà tó máa fẹ́ ṣe bí ẹ́sádọ́jì, àwọn náà máa fẹ́ proof pé ẹ ṣàìdí àṣekárí kọ́ lè rí wa. Àṣejù ní ẹnìkan tó lọ ń gbé wálé ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé kí orúkọ má ní mùsùlùmí ló wá ń kọrin fún yìí. Ó ti wá agbẹ́dẹ̀gbẹ́yọ̀ ti wà òkè ìjọ mi, agbẹ́dẹ̀gbẹ́yọ̀ ti wà òkè.
Bọ̀bọ́ kan náà kọrin muslim fún wa báyìí.
Agbẹ́dẹ̀gbẹ́yọ̀ àti bọ̀bọ́ tó wà ní Warriors máa ń kọrin fún yìí yẹn, bọ̀bọ́ yẹn ó kọ́ làbáyé.
Ti wà òkè, owó tó kù ẹja kó lọ fáwọn aláìní.
Wọ́n ti wà òkè bẹ́ẹ̀ fún wọn bá 500K, kò bá jẹ́ 300
Wọ́n á ṣe orin kọ.
Wọ́n á ṣe orin kan, wọ́n jèrè Warriors náà nìyẹn.
Bọ̀bọ́ kan wá kéwì bíbá ilé ní zi.
Ẹ kú ẹ̀sìn o.
Mo máa ń look out fún bọ̀bọ́ yẹn ni. Ọmọ kékeré báyìí, ó wọ aṣọ yellow bí custard yellow báyìí. Ọmọ yẹn nìkan ló máa ń jẹ́ kí irun orí mi dìde, ó máa ń kì mí délédélé ni.
Ìwọ ò ṣe pè fún rẹ.
Wow, ah, ó ṣe o.
Ó ṣe pè fún rẹ.
For now For now, mi tí ì rí ẹni tó máa, ọmọ yẹn bá kì mí báyìí, ó máa ń wọnú tó
Kí tó pè fún rẹ kó wá kí ẹ.
Àwọn Warriors ní àwọn Warriors tó bá ní contact ọmọ bí ẹlẹ́tẹ̀ fẹ́ ṣe surprise birthday.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ bá mi pọ ọmọ yẹn.
Kọ́ bá máa pè é. Ẹ̀hẹ́, yèyé mẹ́sàn-án, jẹ́ ká sọ̀rọ̀ lórí outfit yín. Ṣẹ́rí yèyé mẹ́sàn-án, ká máa parọ́, ká máa jalè, ṣé kí n fàjà kí n já yín tán, kí n má ṣe àbòsí.
Ẹ fàájà.
Ṣẹ́rí outfit yín yẹn, ah, Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ní high blood pressure, wọ́n dẹ̀ ní temperature. Ṣe rí àwọn olólùfẹ́ yín lásán, ìgbà tí outfit yẹn tá máa ré ìdí ẹ̀ báyìí.
Èwo ń bẹ̀? Èwo ń bẹ̀?
Gbogbo ẹ̀ ni o, láti tọ́ tẹ tí ń wọ̀ náà ni.
Ìwọ náà ṣe wọrú ẹ̀. Ṣé ìṣẹ̀rún lórí tiẹ̀ ni?
Méjì tá ti post yẹn. Èwo lẹ like?
Ṣé tí wò wọrú ẹ̀?
Ṣé black ẹ lẹ like or tango pink yẹn?
Ẹ wo, ẹ gbọ́ gbogbo ẹ méjèèjì, ṣe ní méjèèjì kò sí àṣẹ. Ẹ mọ̀ kọ́kọ́ sọ pé kí nǹkan wà kéèyàn dẹ̀ rí kójú ẹ̀ máa yọ pin. Ẹ wá ìmájí pé àwọn olólùfẹ́ yìí, ojú wa yọ pin. Àwọn tí bí rẹ sábẹ̀ yẹn wà lẹ̀, ojú ẹ̀ fọ́ látàná yẹn ni o. Ẹ̀yin ò rí pé kò ríran ni.
Ìyá ẹ̀ ò ríran.
Olùṣèlú kan tẹ wọ ojú ẹ̀ fọ́ ni torí pé ó jọ̀ta yìí.
Kí ló tí wò fi wọrú ẹ̀? Ọmọ òṣèlè kìsà, kí ló tí ìyá ẹ̀ ò fi wọrú ẹ̀?
Àṣàmẹ́gun lọ gbé pẹ̀dẹ̀ wá, ogun lákàyé ló bá fẹ́ fi wé gold mi. Mo ṣẹ̀ wá ń tú àṣírí ẹ̀, mo wá fi hàn àwọn èèyàn.
Jẹ̀bẹ̀ gbẹ́dì wà àti ẹ̀, kí ló tí wò fi wọrú ẹ̀?
Ogun lákàyé yẹn.
Elékìsà Germany.
Iye ò lásẹ̀.
Yèyé mẹ́sọ̀.
Sá máa.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé ìyẹn kẹ́rí ọ̀la jẹ́ kí n ṣàṣírí ìdí tí yẹn fi máa ń jà fún yín, jẹ́ kí n ṣàṣírí fún yín.
Actress wo? Èyí tó bá kó tó bá lọ party, èkìsà ló máa ń wọ̀.
Bàtà ẹ̀ ti ní tí ẹ̀ ní káwọn warriors, ẹ mọ̀ pé àwọn customers yìí tó wà láàbùrọ̀ tó bá fẹ́ ra lẹ́gbà yẹn, ẹ máa ní kọ́ lọ ṣẹ́wó lọ́wọ́ ẹ̀, tẹ́ ní kọ́ máa patronize ẹ̀. Ìgbà yẹn lẹ ti há sí lọ́wọ́. Ṣẹ́rí ìgbà yẹn ló fi mọ wọ́ọ̀tì yín.
Ọmọ òṣì.
Sọ̀rọ̀ mi yé, ó mọ wọ́ọ̀tì yín pé ah, bí òun tó lè máa tarú ilẹ̀ báyìí, eye báyìí, èyí ó báyìí lọ ń ṣẹ́, ìgbà yẹn
Ọmọ òṣì. Kí ló tí wò fi talẹ̀ sọ́n forí ti ẹrun mú ni?
Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ òkèèrè lẹ́ máa jẹ́ kán mọ̀ yín, ẹni jẹ́ kán súnmọ́ yín.
Àbí child ni ẹ ni?
Ẹ lọ wọlú agbọ́n tí kújọ burú fìlú náà ọ̀tìgbà tí ẹ náà wọnú yín tó wá sọ́fíìsì yín tó ti rí gbá tó ti ráwò tẹ́yìn dẹ̀ lè gbéyàn dìde ni tó ti mọ wọ́ọ̀tì yín lọ́ ti di ọ̀tá pé àṣe Slippers làwọn jẹ́ níbi tẹ́ wà.
Àwọn ọmọ rádaràda. Kí ló tí wọ̀ tán sí ṣọ́ọ̀bù fún ẹ tó lulẹ̀?
Ẹ jọ̀ọ́, sí màmá.
Mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ná.
Zibaba, hold on. Hold on, ẹyọ kan.
Okay.
Very demure 49 ó ní, "Aunty Lizzy, what happened between you and the singer Tope Alabi?" Nothing happened o, she's my sister. Nothing happened between us o.
Wàhálà wà o.
It's not me o. The fight is not between me and her o. Some people gave her job and they had issues. Not me at all. I don't know anything about Aunty Tope Alabi o. Me and her did not have any issues. It was some people that paid her to deliver some job and they had issue. So I hope I've cleared my own. Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín, Zee. Zee, mo ń gbọ́.
So àṣàmọ́ egun àbí àṣàmọ́ òròòrò àbí àṣàmọ́ ọpọlọ àwọn sọ ẹ̀ bá bí ẹ ṣe máa bá kú nìyẹn, kẹ́rí kó tún súnmọ́ ẹlòmíì lé àbí táwọn ènìyàn ò bá tó. Àṣàmọ́ egun máa ń fẹ́ gbogbo èèyàn tó bá súnmọ́ kó jẹ́ òun lòun máa bọ́ wọn. Sọ̀rọ̀ mi yé yín? Tó bá dẹ̀ tó wá lọ pé wọ́n lọ ga jù lọ láyé, àwọn ènìyàn ló gbọ́dọ̀ máa bọ́ àṣàmọ́ egun gbogbo ìṣòro ayé tó bá gbé wá ń bọ̀ níjọ́ tó bá ti kú ìtumọ̀ ẹ̀ ló máa wọ gà o. So bí yẹn ṣe máa gbókú nìyẹn, bó ṣe máa gbókú títí ayérayé nìyẹn. So ó wá ń jakóró yẹn pé ah, lọ́jọ́ tèmi báwo ni kò bá ṣe kò tó bọ́ sí kan rá pé òun ò lè kí yín mọ́, ó máa fi máa bá yín jà ní. Kò sẹ́ni tó lè gbọ̀rọ̀ yín lẹ́nu yẹn, ikú nìkan ló lè gbọ̀rọ̀ yín lẹ́nu yẹn. Bí yẹn ṣe máa gbókú tiẹ̀ nìyẹn, ìyẹn máa gbókú ni. Tó yẹ ló ṣe wà lójú kò bí a máa gbé mi adágún ẹ ṣáà rí.
Ó má ní ṣọ́ọ̀bù.
Ó ti wá yóò.
Ẹ wọ́n sì wọ́n bímọ méjìlá yìí mẹ́sàn òun náà jèrè ọmọ ẹ̀dẹ̀ ní kó fojú rẹ̀ wò yín, kó ní fojú rẹ̀ wò yín.
Ó ga o.
Ṣùgbọ́n tó bá sọ pé òun ò ní jáwọ́, ojú ẹ̀ máa padà fọ́ bójú ẹ̀ sádọ̀gì ṣe pọ̀ ní. Ojú ẹ̀ máa padà fọ́ bọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé àṣà pé àṣà bí ni àṣà bí dẹ̀.
Àṣà bí kiri.
Torí ẹ sádọ̀gì ò ríre rí èyí mẹ́sàn.
Kò ríre rí o.
Tókun bá bọ́dẹ̀ rìn kò rí ire rí. Mo sọ lórí ṣòbí, mo ní kò rí ire rí gbogbo ọjọ́ ayé bíi kó gbọ́ pé ọkọ ọmọ ẹ̀ kú, bíi kó gbọ́ pé ọmọ ẹ̀ ya wèrè, ayé òkì kó ayọ̀ lórí ọmọ rí. So kò lè rí nǹkan tẹ bá wọ̀ bíi rádà. Tẹ́fà wọlé bá débi tó ti ń ṣègbéyàwó lẹ́nu, ó máa sọ fún ọ pé àdìrírò ẹ̀kọ́ ni. Tó bá débi tó ti ń ṣèkó mọ̀, ó máa sọ fún ọ pé ọjọ́ àjìnà síra. Nǹkan tó jẹ́ ẹ̀ máa ń rí nìyẹn.
Ó kéré láti máa bẹ ẹjọ́ lọ gbé ìyá ẹ̀ jáde.
Fúnra rẹ̀ bá wọ àwọn èkìtà, àwọn ìtì ọ̀gẹ̀dẹ̀, àwọn ìnulẹ̀ inú ẹ̀ ojú ọbẹ̀ tiẹ̀, ó lọ dépò bàbá Tina, ó dé yẹn sórí ẹ fún bàbá Tina tó jẹ́ pé àṣírí wò pé kára kò gidi fún ó wà lọ dé ike ọ̀dà tí bàbá Tina fi ń tọ̀, ó dé yẹn sórí, ó wà wọlé kóòtù, ó fi ṣe photo shoot. Ẹ̀yin náà ẹ̀kọ́ imagine now, ẹ wá sọ pé kó má wà fún yín ẹ kó di bàbá Tina tí àṣírí wò pé àwọn ibi tá fẹ́ darí ẹ̀ sí, tá àṣírí wò bá ṣe máa ra WC fún bàbá Tina tó máa flush ẹ fẹ́ dọ̀gì lọ dé yẹn sórí, ó fi ṣe photo shoot. Odidi àmì mílíọ̀nìyà, àmì mílíọ̀nìyà, àmì mílíọ̀nìyà yẹn mẹ́sàn-án ṣẹ́rí gbogbo wọn yẹn tó ń mú yín yẹn, they wish to have you back. I'm telling you the reality, that's the secret now. Ohun wọn kan ní yí padà, but aṣọ ògbọ́n ọmọ yẹn mọ́ ọmọ yẹn yẹn.
Ọlọ́run jẹ́ kí n bá rún wọn ṣe mọ́ láyé mi.
Òun ló ṣe wà obsessed pẹ̀lú yín pé kàkà kí kó má jẹ́ sèse Àbíṣàwàdà sábà padà kú lọ bóyá àtẹ̀rí àwọn èèyàn kan wá sọ pé kó súnmọ́ wa.
Ìwọ tí Tọ́pẹ́ Àlàbí ò bá ṣe. Kí wá là wá?
Ẹ kọ́kọ́ tẹ́ sábọ̀dù sọ lẹ́nu mẹ́ta ìdí mẹ́sàn. Ó ní èmi ò lẹ́mìí dáríjì fóun pé kò yẹ kí èmi máa bú òun mọ́.
Ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ?
Mo dẹ̀ sọ mo dẹ́dẹ̀ bí mo dúró, ìwọ ló wá bá mi.
Abó ya wèrè.
Ṣé wọ́n lẹ́mìí dáríjì Lizzy Anjorin?
Sọ̀rọ̀ fún ẹ.
Ṣé ojoojúmọ́
Ó máa pọ́n rẹ̀ léwo ọmọ òṣì ọmọ elékìsà ó lè ajú chicken ní Germany.
Ó wọn ò ní fún ẹ lówó.
Ta ló ń ṣe ṣòfò
ẹ? Ṣe bá bí àlàṣírí àbò.
Ibi tó bá ti ń pàṣẹ òwò ẹ, wọ́n máa dárúkọ Lizzy Anjorin.
Bóyá ṣe bẹ́ẹ̀ díẹ̀, ṣé mo dá sí? Ṣé mo dá sí bóyá ṣe bẹ́ẹ̀ díẹ̀? Ṣé mo ta sí?
Ìyẹn náà ṣe ẹ̀yin lẹ àti ẹ Ẹsádọ̀, torí pé orúkọ Ẹsádọ̀ ò dà kankan fún yín, orúkọ tẹ̀yìn ló dà kọ́ fún Kí ló dé tó yẹ pé àwọn ọmọ ẹgbẹ́ ògbó wáyé?
Ìgbà tó dépò sórí.
Kí ló dé tó wò ṣe máa dárúkọ Tina kókò máa fi ṣe ṣokó wá rò bí àwọn máa ló jẹjẹ? Orúkọ tí yín ló fi ń jẹun. Yèyé mẹ̀sán tẹ́sẹ̀dọ̀ yóò bá dárúkọ yín, ebi ló máa bá kọ́. Ebi yìí ni ẹyẹ ẹwọ́ bẹ́ẹ̀ di pẹ́ ṣe lé nìsín.
Mo kó sì lọ, ọmọ olóòórùn kó sì lọ.
Wọ́n ní ẹni orí mi kò rí nǹkan kan bí ẹ olórin tó pè.
Voice ẹ̀ irritate mi.
Olórin yẹn gan pàápàá gan, òun náà rí nǹkan kan, náà rí nǹkan kan.
Jẹ́ kẹ́lòmíì ò pè mí kó bú mi.
Ó ní gbogbo wọn jọ lẹ̀pọ̀ ni. Anyways, mi ò fẹ́ ká gbogbo ẹ̀dá torí I just, you know I want peace for you. I always want you to relax.
Ọmọ olè ta ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ wojú yín sìn.
Create voice ẹ̀ kó sì lọ.
Àwọn obìnrin yẹn tí wọ́n ṣe wèrè tẹ́yìn náà lè ra pa wọ́n ti ẹwọ ẹwọ ẹ̀yin náà ẹ̀kọ́ ẹ̀kẹ́ ẹ̀wọ̀ yìí kọ̀mọ̀ ọrùn yín tó máa ń wé Ẹ̀yin ẹ̀kọ́ wọ ọrùn yín nínú kámẹ́rà, ẹ̀wò ó rọra ó rọra ó rọra ó rọra step out ọlọ́run ó dàbí kí èèyàn máa mú ọrùn yín kọ́ máa fi kọ́ máa kọ́ máa la láì ṣe barbecue.
Olókìsà. Wọ́n tán sí ṣọ́ọ̀bù fún tó lulẹ̀.
Tí àwọn bá ní kò máa lá ọrùn yín tí wọ́n á ní tí ì ṣe lẹ̀ kẹtọ́ mọ̀ tó lórí burúkú tó pọ̀ á ní tí bàbá àti èyí bẹ́ẹ̀ wọ́n ṣe lẹ̀sìbò lẹ́sì wọ́n ṣe lẹ́sì lẹ́sì.
Wọ́n á rẹ́sì sínú
Ẹ̀yẹ kan ra wojú yín bó ṣe sádà ṣé tí bí òun ṣe rí yẹn, ẹ má bínú, ṣé ẹ má jìyà ṣàlì lọ èyí mẹ́sọ̀.
Kò sẹ́ tó máa fún ẹ lésì, kó sì lọ, kó sì lọ, kó sì lọ.
Kọ́ máa sàn wọ́n ẹ wò ó.
Ọmọ tí poverty bá mulẹ̀ tọkọtọkọ, tọmọtọmọ.
Ó tún wá hard more beauty more beauty. Mi ìwà mọ̀ bóyá ṣé ọwọ́ ẹgbin ọ̀run lẹ ti gba beauty yìí. Iṣẹ́ ẹgbin ọ̀run tó ń kọrin láyé o, ẹgbin ọ̀run like àwọn tó wà ní àwọn tó máa ń fún yàn beauty látọ̀run yẹn, ìmọ̀ bẹ́ẹ̀ ṣe bí mọ́mí ṣe bó kàn ṣe ń dá beauty yẹn mọ́ yín.
Kò sẹ́ tó recognize ẹ̀, kó sì lọ.
Yìí mẹ́sàn ká máa pàrọ̀ ẹ ti fine jù, kí ló dé? Eléyìí ti pọ̀ jù ẹ́, but ẹ ká má parọ́, ẹ tí wá láwọn sí beauty yẹn.
Attention seeker.
Florida tó wá mú bẹ́ẹ̀, ah ọlọ́run, ìyẹn mẹ́sàn ìjọ tí bá ti wá sí Naija, ẹ máa bù mọ́ ẹ̀ fún mi o.
Ẹ tiẹ̀ máa bọ̀ ṣe ọ̀pá lọ́rọ̀ àsọ ti tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́n. Ah, ṣé kìí ṣe ibi tẹ́fẹ́ lọ dọ́ọ̀bù mi sí mi ò lọ́rùn? Yẹ̀yẹ́ mẹ́sàn, ṣé ìṣe ibi tẹ́fẹ́ dọ́ọ̀bù mi sí tàlàjì ní kẹ́ má lọ gbé mi lọ?
Ó jẹ́ ají chicken store
Ṣé ìṣe bẹ̀? Ẹ sọ̀rọ̀ o, alájì, ṣé alájì bá gbọ́ ọgbọ́n máa gbọ́?
Aláàjì ò sí bí, aláàjì ò sí bí báyìí.
Tó bá ti sọ̀rọ̀ tán nísìnyí, yóò béèrè owó tí ó fi jẹ Chinese. Olóòórùn mà ní tó sọ̀rọ̀ yìí. Kò sẹ́ tó máa ń dà lóhùn.
Wọ́n fẹ́ gbé mi lọ sí ìyá tí agbára mi ò ká o, agbára ìyá àdàtì bàbá mi ò ká bẹ́ẹ̀ o. Ìyá ẹ̀jẹ̀ lọ dọ́ọ̀bù mi síbẹ̀ o, alájì nìkan lọ́gbà mí lẹ́jọ́ ẹ̀. Ìjọ tí bàbá wa máa mi
Ẹ gbọ́, wọ́n ní pé ẹ hold on, wọ́n ní pé Cutie Julius ká debunk ẹ kíní ẹ̀. Cutie Julius, ìkọ́nà àwọn olórí burúkú àdó tó ṣì Gistlover náà ni.
Ah, ah.
Mò ń bọ̀.
Ó tún dárúkọ àdó tó ṣì ní.
Mo tiẹ̀ mo fẹ́ wà lọ, ẹ má kọ́ tó, ẹ ṣáà hold on.
Ó tún ti bẹ̀rẹ̀ àdó tó ṣì.
Block ẹ̀ bí ṣá.
Kí ni wọ́n wí fún court? Àní pìtìpìtì ayé ti bá ẹ.
So
Àdó tó ṣì tó ń ka millions lórí Làbákẹ́ Olódodo lọ́wọ́.
Onitope Alabi was contacted by a fan of Lizzy to go and surprise her for her birthday today. They made payment for surprise. However, Tope Alabi is getting to Lizzy small with her boss. She said she's not going to do the surprise again. She refused to come down after full payment was made.
Chef Venus, disgrace yẹn la kò ní part two.
We don't know if Tope Alabi has returned the money.
Kò ní bá ó kú wá pé jòsí.
Yes, she returned the money.
Gbogbo news ló ti gbé pé wọ́n disgrace wọ́n tẹ̀sí níbi ìgbà.
She returned the money after back and forth, back and forth.
Ó rí tán odidi ó dẹ̀ kó ló gánú ayé.
And I think she was asked to leave. It was not between me and it was not Q2 Julius. She refunded the money to them because I don't know anything about her. This thing coming for my birthday. I'm a Muslim.
Ah!
Me, I'm a Muslim. I'm maybe Uncle Yemi during birthday.
Ṣèbó náà ṣe Muslim, òun ṣe Christian, babalábúlé ni ẹ́.
I don't celebrate birthday at all. You don't understand?
Kí ni pẹ́pẹ́
The reason why she didn't come down. Àwọn nọ́mọ̀. Ṣó yé yín?
Muslim ni.
Àwọn nọ́mọ̀.
Kò fẹ́ kó bá ìyá fọ́tò ni.
Àwọn nọ́mọ̀. Àbí? Àbí?
Ṣé ẹ tó wá ṣe ẹ tó wá kọrin bẹ́ẹ̀dì fún yín?
Irọ́ o.
Ìbátẹ́ tó kọ́ rí tẹ́ni ní òfin bọ́lẹ̀ ni pé bóyá àwọn ẹrù tẹ́nu ṣẹ́yẹ ó fajú mọ́, bóyá tó yẹ kó ṣe bọ́lẹ̀.
Kí ló kèmí àti sister? Kọ́ máa lọ, kọ́ máa lọ síwájú.
Ó fajúmọ́ Tọ́pẹ́. Tọ́pẹ́ tí ó ráyà láyà gbogbo yín.
Kọ́ pọ̀ sókè rajà, kọ́ má dúró sọ́dọ̀ wa ń bí.
Wọ́n sọ fáwọn èèyàn náà, mo ní coming there gan is nonsense. Yes, it's nonsense. Because kí ló fẹ́ kọ́ tá àgbọ̀ rí? Kí ló fẹ́ kọ́ ẹjọ́? Kí ló fẹ́ kọ́ tá àgbọ̀ rí? Ẹ kí ló fẹ́ kọ́ tá àgbọ̀ rí? Àṣejù ní kíní.
Ìwọ ọmọ ní hepatitis B yìí, jẹ́ kẹ́lòmíì ò pé kò bú wa jọ.
Íńtánẹ̀tì wà òkè. Àṣejù ní ká lọ àti ṣọ́ọ̀ṣì.
Tẹ̀tẹ̀ ráwọn wọ́n gbé DJ wa gbà tí mo tiẹ̀ rí náà kíkan mo yá dànù ni ẹ sábà nǹkan pé mo yá dànù ni.
Ẹ bá gbòòrò ilẹ̀ ibi náà kọ́kọ́.
Mama T return. Mama T return. Oh. Sherry, very demure. Wọ́n ní the woman She's see, she's my sister.
Ọmọ yẹn ló dọ̀tí jù gbogbo social media. Ọmọ tó ń jalè ní Germany tọlọ́pàá mú gbogbo ìgbà.
But she's nasty. Eh? See, eh? She's the main violence. I'm just begging them. I don't. Àṣejù.
Ṣé wọ́n bú mi bẹ̀rẹ̀ ni?
Wọ́n ní pé ẹ ti funny jù, ẹ̀kọ́ sọ pé ẹ ti funny jù.
Bí ìmọ̀ ni ọ̀nà òótọ́ ni àṣejù ní ká máa kọrin Jésù fún yèyé mẹ́ṣọ́ níjà alájà.
Ẹ jọ̀ọ́.
Yèyé mẹ́ṣọ́. Àṣejù ní ká máa kọrin Jésù. Kákú pé kí Daniel ti wà òkè. Ká pé kí Daniel àbí ká pé wọ́n ti gàṣà kẹ́lẹ́ tí lọ. Ìdílé náà náà tún náà tún mọ́ tún.
But Elizabeth lórúkọ rẹ̀. Ṣé Muslim lè Elizabeth?
Wetin you no do, I go do for my love o.
Ọmọ òṣì. Ọmọ táyé, ọmọ tó ń jẹ gbárùn.
Na money gbígbà. Ọ̀nà máa náà lè ta ẹ̀. Yèyé mẹ́sọ̀, àwọn warriors yẹn kọ́ kú fún èmi ní.
Ẹgbẹ́ ọtí ẹgbẹ́ yẹ́rẹ́ ẹgbẹ́ ọkọ̀ kìíní ẹni yóò lè rí ọ̀run wọ̀ ẹni ní pé àṣejù ní Tọ́pẹ́ Àlàbí bàbá Mohbad ti wà ókè.
Ọ̀tọ̀ ni náà, bàbá Mohbad ti wà òkè. Bàbá Mohbad ti wà òkè. Kódà àṣẹ kọ́ ni bàbá Mohbad dé màmá ti wà òkè. Orí wọn lẹ́fẹ̀ẹ́ yèyé mẹ́sọ̀ ẹ̀ tẹ̀ sọ orin tẹ́fẹ́ tí ìbàdí kọ̀ fún yìí. Ẹ kò sọ orin tẹ́fẹ́.
Ṣé báyìí Tọ́pẹ́ Àlàbí ṣe máa ń kọrin wọn lẹ́ ń kọ́ yìí? Hey, hey, hey. Oh my goodness.
Tọ́pẹ́ Àlàbí is a blackmailer.
Báyìí tó ṣe máa gbé daddy Mohbad wọlé instead of ẹ wo dàgbà ẹ̀fí mi lẹ̀ gbogbo yìí. Zí mama, zí mama ló dá wàhálà lẹ̀. Fóònù ti kú. Ẹ wò, fóònù ti kú. Ọlọ́run mú yín. Ọlọ́run ti fóònù ti kú.
Àbòpá.
Fóònù ti padà kú, ó tán. Zí mama rí fóònù ti padà
Ìwọ náà mọ̀ pé voice ẹ̀yìn irritate èèyàn, ó yà pa.
Ọlọ́run mú. Ṣé ó ti tó? Ó dàárọ̀, ẹ má pa mí. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ẹ sanwó, wọ́n ní bàbá Mohbad ti wà òkè. Zí ànáríkẹ́ èèyàn kan sọ pé àṣejù ní Tọ́pẹ́ Àlàbí. Àríkẹ́ àzí màmá ti wà. Ẹ̀yin lè máa pe zí àtàríkẹ́ kọrin. Thank you. Ọlọ́run, inú mi dùn gan, ẹ ṣé gan.
Inú àbínú ẹ bá jẹ́ wọ́n disgrace yẹ. Lọ competition fún Tọ́pẹ́ Àlàbí as usual.
I'm so happy. Eya, my cute self said, "I am happy for new you. You would have been upset in the past." I don't easily get upset. I always live a long rope. Tí n bá sọ̀rọ̀ làwọn èèyàn ṣẹ̀ máa gbóhùn mi. I don't easily get upset.
Wọ́n ti ẹ̀bùn Tọ́pẹ́ kán tó bẹ́ẹ̀ kán bẹ́ẹ̀ fi kún court case yẹ. Ìyẹn ò gbé ẹ lọ kóòtù ní kò ní dẹ́.
New era bí new era. Orí pé mo look good gan.
Bẹ́ẹ̀ ni.
Ó yà pé level mi ti fẹ́ ju level ààrẹ lọ gan.
Bẹ́ẹ̀ ni.
Orí pé level mi ti fẹ́ máa dàbí level àwọn.
Àwọn Dangote.
Level mi ti ju level àwọn Ìbàdàn lọ. Mo ti posh gan.
Kóòtù ti jẹ́ kóòtù ti jẹ́ gentle. Disgrace yẹn ò dáa.
Ṣé mi ló pè user? Kí ni mo ṣe tó fi pè mí user? No, level mi ti high. Ọ̀nà ọmọ eléníyàn, level mi ti le gan sí. Ṣọpẹ́ ṣọpẹ́, my own beautiful sister. She loves Lizzy Anjorin. She loves Lizzy Anjorin. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, Mount Zion, Mama T.
Àtẹ̀wọ́ fún rẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mi ò mọ nǹkan tí mo gbé fún wọn. Mi ò mọ nǹkan tí mo gbé fún wọn. Àbí very demure said it's a laughable issue. Mi ní white very demure. Èèyàn gbowó, èèyàn débi tó ti fẹ́ kọrin, èèyàn ò bọ́lẹ̀. Ẹ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV.
Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.